Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ram lọ́tùmọ̀ ẹ̀ màá dọ̀bálẹ̀ ẹ̀rùn gbọ́n mi, mo máa kanlẹ̀. Wo tí bá ní opportunity, a ní títí tàbí dé kò yìí sẹ́, mo ṣe ń gapá pé sẹ́ evidence wà lọ́wọ́ bọ̀bọ́ yóò parọ́ ni.
Yé pa.
Nọ́ọ̀tọ̀ títa face adájọ́ one on one táyé bá ṣe. Bọ̀bọ́ yóò ní evidence rárá ló ń tọ́ sá.
Bẹ̀rọ̀ bá dọ̀ palẹ̀. Bẹ̀rọ̀ bá dọ̀ palẹ̀.
Nígbà tí mo ayé nígbà tí mo gbọ́ tó sọ pé wọ́n ní petition ò kì í ṣe petition fún kábíyèsí, mo ní ló bá tán.
Ẹ ibi tó pàmì tí wọ́n kọ́ jábọ́ police station nìyẹn. Woman yẹn ya wèrè gan. Ebi wò mí báyìí, ọ́fíìsà yẹn ebi ló máa ń pè é. Ó wò mí báyìí. Àmúgùn.
Ó wò báyìí pé ẹ tí mọ wàhálà tẹ wọ̀.
It is a get evidence. That petition kọ́ only if you want am, bọ̀bọ̀ kan náà tún dúdú sọ́ní náà wà ń bẹ̀. If you want am 50 pieces, we go bring am for you. We go read am for you now, you go hear. Lọ́ba ka petition fún mi. So bọ̀bọ̀ yẹn máa ń sọ̀rọ̀ bí àbòkí bá rẹ̀. So na who come get this petition now? Mr. Veron. Oh.